Mi ní ṣá. Ó dà pé ilẹ̀ tí mo lọ wà yẹn ni. Backup mi lélẹ̀. Good, ẹ fún mi 1 minute kí n fi tán.
Láìtọ̀nà ó ń dá wa dúró, ó ń dá wa dúró.
Wọ́n ní mò ń bọ̀. Ẹ fún mi.
Má fọ fẹ́ǹsì mọ́, jẹ́ kí fún ẹnìkan mi. Fẹ́ǹsì ò ní ní mid.
Ọba mi, mo ti bomi fence already.
Ṣé o fẹ́ fọ fẹ́ǹsì tán ni o lè fọ fẹ́ǹsì?
Ẹ bí bá lè fọ́ dé, ọba mi, ẹ má change ẹ o. Tẹ́ bá ní change ẹ yẹn tún máa sanwó fún mi o. Ah, lọ́wọ́ yìí. Wọ́n ní change ẹ, mo ti bomi fence already, ẹ lè máa tún sanwó, ọba mi. Bí tọ́lọ́run tún wá kẹ́ mi dé, ọba mi, òjò tún wá ń rọ̀. So ọba mi, jẹ́ kí n stop ni. Ah, kíkọ fence lọ nìyẹn. Ìyẹn ti lọ́nù ẹ̀yẹn ni àbí? Ah, ah. Ọba mi, yẹn ti lọ àbí?
Wọ́n máa yá àárí nǹkan tó ń fọ̀, àárí nǹkan tó ń fọ̀ mẹ́.
Ah, ọba mi, wọ́n tí mo fọ́ rẹ̀.
Ọṣẹ tó fi fọ̀ dà, kankan tó fi fọ̀ dà.
Ọba mi, omi mo fi fọ omi lọ́ṣọ̀.
Ọṣẹ àti kankan ló wá fi fọ̀. Bí mo sọ fún ẹ pé kó lómi ni.
Ok, mo ti gbọ́. Bí ọlọmọ ṣàṣìkò sọ wọn nílé. Ah, ọba mi, bọ̀ ṣe mọ̀ pé format mi lẹ lò nínú fífọ̀? Ṣe mọ̀ pé Format mi lẹ.
Ẹni tí kan tó fi fọ̀.
Ok. Ṣe mọ̀ pé format mi lẹ lò? Yeah. Ṣé ẹ rí?
Wọ́n máa wá sanwó, mi ò rí nǹkan tó ń ṣe o.
Wọ́n mi mò ń fọ́ ọ̀nà ṣe bóun lélẹ̀. Bóun rè. Mo ń fọ́. Ọba mi yẹn ló easy jù, bóun rè. Mo ń fọ́ wọ́ọ̀lù. Mo ń fọ́ ọba mi.
Ó yá ṣe kàn mí, ó yá sọ tiẹ̀, sọ tiẹ̀, sọ tiẹ̀, ẹ ti lọ. Òun òun ò fẹ́.
Ok, ah, ọba mi, 5K nínú ìta nínú kòsíkòsí Nàìjíríà limited. Ọba mi, Guinness tó fún yẹn. Ṣé mo lè rí márùn-ún?
Mi ò kí ń rà sílé.
Ọba mi, ẹ jọ̀ọ́, ẹni kọ́ lọ kó wà.
Ẹ o lè fún ìdòwú ẹ̀kan lọ́ra wa nù.
Ẹni kọ́ kó márùn-ún. Ah, ẹni tó wà comment section, wọ́n máa gbádùn géèmù yìí lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi send owó Guinness ọba mi.
Kí ló fẹ́ kí n mọ fún yóò ní àríwá wo fẹ́ kí n mọ nǹkan tí mi ò lè mọ ni.
Ah, ọba mi, àjọ wà lẹ́nu ẹ̀ tó bá ní kébì náà lọ gé, tí bá ní màá gé. Tí ìbá ní màá dẹ̀ sanwó ẹ̀.
Ok, ṣé nísìnyí ká nǹkan tí èèyàn bá lè ṣe ká máa mú wọ̀?
Ọba mi, mi kàn sọ nǹkan tẹ́mi fẹ́, mo sọ fún yín náà, ọba mi. Nǹkan tí mo fẹ́ ni mo sọ fún yín.
Ok ok Kí lọ kó Guinness márùn kí n mú àbí? Ẹ́
Ọba mi, ẹ máa ṣí márààrún lójú mi báyìí, pópópó, ẹ dẹ̀ máa bẹ̀rẹ̀ sí í mú.
Ọ̀dà ó yá, mi ò lè ṣe, yọ owó yẹn kúrò.
Ẹ bá ti mọ ẹ̀kọ́ tán, ẹ máa run, ẹ máa sọ́lẹ̀.
Yọ, mi ò lè ṣe, mi ò lè mi ò lè.
Ok, èló ló wọ́n kù mọ́ mi rẹ̀ yín?
Ó kù 40, 35.
Ok, ọba mi.
Ó kù 35 bẹ́ẹ̀ yẹn àbí?
Ó yá. Ok.
Ó yá, lọ kó àzú méjì wá kó mú.
Ọba, mi ò láàzù gẹ̀bẹ́ yìí ní ẹ̀yin ní Guinness, mo ṣe ní kẹ́ lọ mú wá náà, mi ò láàzù.
Èmi náà mi ní Guinness lẹ́ẹ̀kan.
No, ẹ sọ fún pé ẹ ní Guinness náà, ẹ náà lè mú ni.
Mo sọ fún ẹ pé mi ò ní Guinness. Àbí kìí ṣe kó tá má máa yí òfin padà.
Ọba náà ẹ jẹ́ pé ṣe lọ kó.
Ṣé mo pé kódé kò máa ń sọ̀rọ̀? Mo máa ń kọ́ bèrè question.
Ọba, mi ò láàzù, mo ṣe mi ò láàzù lé náà mo ti rówó.
Ẹ ò ní náà nìyẹn, ṣé wàá sanwó kò kàn mí.
Ọba náà, ọba ká ní mo láàzù ń sìn.
Àgé Ó yá, send owó mi padà fún mi tó bá fẹ́ máa ṣagídí. Ṣé mo ní Guinness márùn-ún sílé ni? Tẹ 5,000 mi fún mi. Mo ti sọ fún ẹ pé ṣé nǹkan téèyàn bá lè ṣe ká má béèrè.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, ọba.
Tẹ 5,000 mi wait and go.
Mo ti gbọ́, jẹ́ 5K. Ẹ jọ̀ọ́, everybody tó wà ní comment section, ẹ jọ̀ọ́, láàrin 5 minutes, ẹ jọ̀ọ́, ṣe lè bá mi tẹ 5,000, ẹ jọ̀ọ́. Na same format kò yẹ ká máa ṣe.
After five minutes, 35.
Ọba mi, à ń ṣe same format now, same format, ah, kì í ṣe same format, ẹ lọ same format.
Wait. Wait, after 5 minutes.
Ẹ má sọ̀rọ̀ 40K o, mẹ́rin oyin, ẹ má dòwó yẹn rú o.
Owó
Ẹ ẹ̀yin ti bẹ̀rẹ̀ pẹ̀lú calculation tí ní, ẹ má dòwó yẹn rú o. Ẹ jọ̀ọ́, ta ló wà ní comment section?
Four five ló wà 35 ló wà nílẹ̀, kò tí ì send owó.
Ta ló wà ní comment section?
Tó bá ti kọjá 5 minutes, owó yẹn di 10,000 nìyẹn o.
5:45 la wà ń sìn títí 5:50. Ẹ jọ̀ọ́, ta ló ní comment section kọ́ wá mi tẹ 10,000 ọba? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, 10,000, ẹ jọ̀ọ́. Mo ti try látàárọ̀ náà, mo ṣáà ń jẹ́ kí inú gbogbo yín máa dùn. Àbọ̀ send it, but nǹkan tá a máa ń gbọ́ lójoojúmọ́ náà, send it, but ẹ jọ̀ọ́, ta ló ní 10,000? Ẹ jọ̀ọ́, bá mi tẹ̀ sọ́ba, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó yọ lọ. ₦10,000, 30 400 31 25 First Bank.
Ẹ kú ọrọ̀ ajé lọ́tún lósì o.
Ẹ ṣe àfà. 30 400 31 25 First Bank. 30 400 31 25 First Bank. Ìjọba mi tẹ̀ sọ́ba 10K. Báwo lẹ̀ kún wọn fẹ́ dáhùn, wọn fẹ́ bá mi tẹ̀ o.
Ìyẹn ọ̀kan mi o.
More.
30 400 31 25 First Bank.
Tí five minutes bá lù tó bá ti wọlé, 10,000 ló máa fi san o.
Mo ti gbọ́. 30 400 31 25 First Bank. Adékúnlé Adélànà. 30 400 31 25 First Bank.
Bí àgbélébù rẹ. Bí àgbélébù rẹ kó má
Ìgbàgbélébù náà lẹ́yìn náà ń gbé látọjọ́ ìtẹ́ ro balance san. 30 400 31 25 First Bank.
Irú àwọn láìtàn yìí tó bá fi wọ́n sípò ìjọba, wọ́n máa da òfin rú ni. 3 minutes to go.
30 400 30 400 31 25 First Bank.
3 minutes more.
30 400 31 258 First Bank. Please help me send 20,000 to Oba, please.
Jẹ́ ká fi sí pé tí 50,000 mi yẹn bá ti, tí owó mi yẹn bá ti pé, ká má tẹ̀sí mọ́.
No, ẹni tó bá ti rẹ̀ ni o. Ọba mi bá ṣe sọ láti bẹ̀rẹ̀ à change òfin mọ́ o. Tó bá ti rẹ̀ yẹn máa ta FTK fún mi.
Ok. No problem.
Kò lè rẹ̀ mí, kò lè sú mi, kò lè rẹ̀ mí. Àsè ló máa ń give up.
Èèyàn kankan náà èèyàn àtọ́ bàbá yìí ṣébi làwọn sùn sí báyìí.
Wàhálà ní we dey here today. 30 400 31 25 First Bank. Please help me pay the sum of 20,000 to Oba, please. If you know you're enjoying what I'm giving Oba, the game I'm giving him.
More. 2 minutes more. Ìkan ṣẹ́jú nínú mínítì 2 yẹn, ìkan tí ń ṣẹ́jú báyìí.
If you no fit send money, who dey ask question? Ọba mi, I owe you 40,000. Àbí kí n tẹ̀ sí ní?
Mi ò fowó dí owó. Mo máa send owó mi sí. Ọpọlọ tó fẹ́ lò yẹn kò wọlé. Mi ò fowó dí owó, wàá send owó mi fún mi.
Kábíyèsí, ẹ jẹ́ kó rẹ̀yìn kẹ́ yọ̀ǹda wọn.
Ah, rárá, 50,000 kì í sọmọ owó. Èmi tó ń sógòdo àyà kó lọ oníkè máa forí gúnlẹ̀.
Ẹ lọ ń gbálẹ̀ ẹ lọ láti Láì pé kò sáwọn staff tán gbálẹ̀ mọ́nú lé.
Ibi la máa forí Mi ò mọ ọdún ẹ̀ láyé tí mo ti tẹ́ bẹ́ẹ̀dì tí mo ti gbálẹ̀ gbẹ̀yìn, kí n máa sógòdó, kí n máa forí gúnlẹ̀. Ah, odidi ọba the whole world, ẹ̀rù bá ẹni. Tí mi bá rà lat, owó ẹ di 10,000 nìyẹn o. Tí mi bá rà lat before that time o, wọ́n bá sọ pé wọ́n gbọ́ o.
Ó ti lọ, ó ti lọ, ọba mi náà, ó ti lọ.
Kò tí ì débí o. A òkè máa ń ṣe fún kó lọ slap labour ẹ̀kẹ́. Òun nìkan mo bá, òun ni mo bá dì náà.
Ó yá, ọba mi.
Ok, owó ti wọlé. Ó yá, kí ni kí ṣe? Ó yá, kí ni kí ṣe?
Ọba mi, nǹkan tẹ́ máa ṣe right now ni pé, nǹkan tẹ́ máa ṣe right now òun ni pé kí ló bá máa ṣe yẹn náà?
Ẹ pa kámẹ́rà ìṣẹ́jú 5.
Ọba mi, ẹ máa mú aṣọ gbogbo window tó wà nílé yẹn, ẹ máa nù. All the windows in the house. Ẹ máa nù láti ta ni o, láti bó ṣe láti inú ilé. Ẹ máa nù everywhere tá a máa rí tẹ̀ nù báyìí.
Ó máa jáde síta gbangba.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ayé máa rí mi pé mo ń lo window.
Bẹ́ẹ̀ ni, ọba mi.
Hello, ẹ̀yin boys yìí dà? Ẹ bó mi àdọ́sẹ́. Bó mi àdọ́sẹ́. Inú òjò, kí n bọ́ sínú òjò kí n máa nu òjò, kí n máa nu àbí? Mo kàn béèrè ní o. Òjò ń rọ̀, ṣé kí n bọ́ sínú òjò kí n máa nu?
Ọba mi, ẹ lọ, ẹja yìí lọ, ẹja yìí lọ, ẹ lọ nù, ẹnu, ẹ lọ nù, ẹja yìí lọ, ọba mi. Ẹgbẹ́ ICB screen sir. Ẹgbẹ́ ICB screen sir.
Ẹ́ ṣé ọṣẹ wà àti omi àti omi ọṣẹ kí n bọ́ sínú òjò kí n máa nu window àbí?
Mo ní ìdààmú aláìka tí rójú yín sir. Bẹ́ẹ̀ ni, ọba mi, ẹja yìí lọ, ẹja yìí lọ.
Rárá, mi ò ní jáde. Ó dáa. Gbogbo ẹ̀yin gbogbo yín lẹ gbọ́ o.
Ẹgbẹ́ ICB screen. Ọba mi, ẹgbẹ́ ICB screen sir.
Ẹ ẹ̀ lè sọ pé kí n nu gbogbo window o because kì í ṣe gbogbo fẹ́ǹsì lẹ́fẹ̀ẹ́ lẹ́ẹ̀kan o. Ó dà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, time is going. Kì í ṣe gbogbo fẹ́ǹsì lẹ́fẹ̀ẹ́ lẹ́ẹ̀kan o.
Ọba mi, ẹ̀yin ló sú náà. Ẹ̀yin ló sú, ẹ̀yin lẹ́ni kí n má fọ̀ mọ́.
No, no, Hello.
Tó bá sú mi máa ní no ọba mi, ẹ̀yin mò ń fọ́ lọ, ẹ̀yin ló sú.
One minute. Ẹ gbogbo kan ló máa yàtọ̀. One minute. One ẹlẹ́jọ́ wẹ́wẹ́, one minute ló pè.
Ọba ọba kò ṣe one minute o, ọba yín ló sú o, gbogbo window mo sọ o, all the windows, all the windows.
Light on, light on. Ẹ take, take, take.
Sheik.
Lóńgẹ́.
Àfáàlà.
Mo máa já gbogbo ọjà ní.
Ló ń jẹ́ Bukola.
Lórí ìjókòó.
Ìbọn gbogbo wọn wà.
Àáfà ò sí lórí ìjókòó sà.
Light on, one minute la pé. Gbogbo rédíò tó
Òótọ́ ni àfáà sọ fún mi pa àwọn bọ̀.
One minute, one minute ni.
One one minute la pé.
Ọba mi, ọba mi, ká ní 1 minute lẹ́ni kí n fọ fẹ́ǹsì lẹ́ẹ̀kan ẹni. Mo ti gbọ́.
One one minute la pé. Ó yá.
Mo ti gbọ́. Gbogbo fẹ́ǹsì lẹ́ni kí n fọ̀ wá tó tó time kan ẹni ẹni ó ti sún ní pé kí n má fọ̀ mọ́.
Ìgbà tí bá fọ. Ìṣẹ́jú mélòó ló fi fọ fẹ́ǹsì ẹlẹ́jọ́ wẹ́wẹ́?
Kò sí wàhálà.
Wàhálà ẹ̀ pọ̀ jù. Ó rèé. Mo jẹ́ ìfọwọ́.
Ọba mi, ẹni kọ́ gbé kámẹ́rà dání kí n máa wò yín lẹ́yìn láti distance. Ọba mi, ẹ kú iṣẹ́. Oya, ọba mi, látọwọ́ òkè, látọwọ́ òkè, ẹgbẹ́ látọwọ́ òkè.
Ṣé one minute ò tí pé ní mẹ́rin oyin? Ẹ̀yin oyin ṣé kò tí pé?
Oh my God, man. Oh God, mi wá. Kò ì pé o, ẹ ṣe bẹ̀rẹ̀ ní ìnáwó ọba mi.
Ẹ̀yin oyin ṣé kò tí pé ní?
Ọba mi ẹkú. Kò ì pé, ẹ lọ sí wíńdò kejì, kò ì pé, ẹ lọ wíńdò kejì, kò ì pé, ọba mi, kò ì pé, ẹ lọ wíńdò kejì.
Wọ́n lè kejì náà mú wa yìí. Ó yá, ibo máa ká sàn.
Ọba mi, ó ti pé sà, ó ti pé.
No time up.
Time up. Láìtàn.
Sir.
Lọ́jú wíńgì ẹ̀ ṣe sí òkè ilé báyìí kó wá fi igi yẹ̀ bọ́.
No, two story building ilé mi náà, mi lè ṣe yọba mi.
Ìyẹn ọkàn mi. Mo ti sọ fún ẹlẹ́ka pé ṣé nǹkan téèyàn bá lè ṣe náà sanwó.
No, ọba mi,
Time is going. Nǹkan tó bá ti lè ṣe, wàá sanwó ẹ̀ ni. Wàá ju wíńgì orí ẹ̀ yẹn, wàá ju sókè ilé. Wàá wá lọ fi igi yẹ̀ bọ́. Ó yá, ó yá, ó yá, time is going. Ṣé ó ti yá?
One wíìgì yìí, wọ́n ti lẹ̀ mọ́lẹ̀, kò ṣe é yọ.
Ẹ̀ ó yá, lọ mú wíńgì mi, lọ mú wíńgì mi kó ju sókè ilé.
Oh, ok, mo ti gbọ́.
Wá lọ yẹ. Ẹ̀ time is going. Òkè ilé ni o, òkè pọ́ọ̀nù báyìí ni o.
Mo ti gbọ́.
Òkè ilé báyìí ni o. Kó má mọ òkè ilé báyìí, òkè pọ́ọ̀nù báyìí.
Mo ti gbọ́ ọba, mo ti gbọ́. Mo ti gbọ́.
Ó yá, ẹ̀sán.
Ọba mi, ṣe pé story building nílé mi.
Story ni gbogbo ẹ̀ kò kàn mí.
Báwo lè fẹ́ dókè?
Kò kàn èmi.
Ẹ jẹ́ lọ sá sórí ilé. Ẹ jẹ́ lọ sá sórí ilé security. Ó ṣáà ti wà lórí sílì ní àbí? Mo ṣe big deal. Kí ni ẹ fi gbígbé bọ́lẹ̀? Ìkélé security. Ok, ẹ máa wò báyìí.
Gbé kámẹ́rà sẹ́yìn, gbé kámẹ́rà sẹ́yìn ká wò.
Ó lélẹ̀. Ẹ ti rí báyìí.
Ọ̀yá jù sí. Ọ̀yá jù sí, jù sí.
Ẹ ti rí báyìí.
Ẹ jù sí.
Ó ti jù.
Òun dà?
Òun ni ẹ lókè. Ẹ jẹ́ lọ mú fún Ó wà lókè náà.
Òun dà lókè? Òun dà?
Mo ti jù.
A ò rí ìgbà tó jù sí wúmà.
Òun ni ẹ lókè. Ń bọ̀, ẹ jẹ́ lọ mú fún, ẹ jẹ́ lọ mú selfie stick mi wá. Bàbá mi lè ní èmi àti ìjọ wà níṣẹ́. Jẹ́ lọ mú selfie stick mi wá kí n fi gbé fóònù mi lọ sókè kẹ́lẹ́ rí.
Láìtàn, wíńgì tó jù sókè dà?
Mo ti wá mú lọ mú selfie stick mi fẹ́ fi hàn yín sẹ́.
Ó dà pé ó máa padà san fáìní lẹ́nìí, máa wòran.
Pọ́wọ́ mi ò lè tó sílì. So mo ní láti fi nǹkan fi hàn yín.
Máa fi sínú igi yìí sì máa fi hàn yín.
No, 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 no. Wọ́n ní wàá fọwọ́ jù sí, wàá fọwọ́ jù sí, wàá fi kí yẹ.
Ẹ mo ti fọwọ́ jù sí already.
Ìgbà tó jù sí, a ò rí ẹsẹ̀.
Gbàtẹ́ náà rí bẹ̀.
We don't see you.
Àní mo sọ sókè. Ẹ máa rí lókè sí tí bá ti fi hàn yín. Ẹ máa rí lókè sí náà tí bá fi hàn yín. Ẹ jẹ́ switch camera mi sẹ́yìn. Ọlá, go back. Kó lọ bọ́ uniform ẹ̀. Ó ní ìnà ọba. Ń hàn yìí.
Ó ń dà.
Ṣé ẹ rí? Ṣé ti rí?
Ẹ ó yá Ó yá yẹ. Ó yá, gbé kámẹ́rà tí. Ó yá yẹ. Gbé kámẹ́rà tí kò yẹ.
Kí lẹ rí, ọba?
Ó yá, fi kí yẹ síbẹ̀.
Okay.
Gbé kámẹ́rà tí a ò rí ẹ wúmọ̀. Tí a ò bá ti rí ìgbà tó yẹ, wo lulẹ̀ rẹ yẹn o. A ò mọ̀ ìgbà tó jù sí gan. O tún gbé kámẹ́rà síbi mi. Wà láìtàlà o máa sanwó. On mute.
Ọba, mo máa mú igi tí máa fi yọ nìkan tí mò ń sọ nìyẹn pé mo máa mú igi.
Gbé kámẹ́rà tí.
Ọba, kan tí mò ń sọ fún pé máa mú igi kan tí mò ń sọ. Ọba, igi yẹn náà máa fi yọ igi yẹn.
Gbé kámẹ́rà tí káwọ́ ìgbà tó fẹ́ yọ.
Igi náà máa fi yọ.
Àárí ìgbà tó yọ o, àárí.
Ọba, mo fi igi yọ, mo gbé kámẹ́rà síbẹ̀.
A ò mọ̀ ìgbà tó jù sí, àmọ̀ ìgbà tó yọ.
Mo gbé ká. No, ṣé kí lọ fòkè yẹn hàn yín padà?
Ìgbà tó jù sí, a ò mọ̀.
Ẹ jẹ́ lọ fòkè yẹn hàn yín padà.
Rárá. Ìgbà tó jù sí, a ò rí. Ìgbà tó yọ, a ò rí.
Ọba, no na mo mú kúrò nu yàrá ni mo dẹ̀ sọ sí.
Ìgbà tí mo ń fọ kinní lẹ́ẹ̀kan ẹ̀ sìn, gbogbo ayé lórí ìgbà tí mo ń fọ. Ìgbà tó fẹ́ jù sí, a ò mọ̀.
No, ọba, ìgbà tí mo jù, kámẹ́rà wà lójú mi báyìí, mo dẹ̀ sọ báyìí.
O ò lè sọ bẹ́ẹ̀, O ò lè sọ bẹ́ẹ̀.
Ah, no. Ọba, mo lè lọ fi kámẹ́rà.
Mo máa wá tó máa bá gbé kámẹ́rà ni.
Ọba mi, ọ̀ mi ìmọ̀nà. Ọba mi, mo lè lọ fòkè yẹn hàn yín padà kẹ́ wò bí mo yọ àbí mi ò yọ.
Ó yá, no problem, mo fún ẹ níyẹn, ó yá sọkàn mi. Ó yá sọkàn mi.
Ok, ọba mi, nǹkan tẹ́ máa ṣe nísìnyí ni pé ẹ máa lọ wá ṣòkòtò bíi 8, no, sí 10. Ẹ máa bẹ̀rẹ̀ sí wọ̀ lójú wa, ẹ máa gbé kámẹ́rà lẹ̀, ṣòkòtò bíi 10.
Gbogbo ṣòkò mi ò ní ṣòkòtò mẹ́ta sí gbogbo aṣọ tí mo ní kò ju mẹ́ta lọ o.
Ẹ ó yá, ẹ lọ wọ ní ẹ lọ wọ 10 lèmi fẹ́, ọba mi, ìfẹ́ mẹ́ta.
Ẹ́?
Tẹ́ bá ní mẹ́ta ìsanwó, tẹ́ bá ní tó 10 ìsanwó.
What do you mean by that? Nǹkan tí mi ò ní kí n máa ṣe àbí?
Ẹ ìgbà tí mi ò ní mà tẹ, ìgbà tí mi ò rí àzúlẹ̀ nǹkan ẹ̀, mo sanwó náà.
Ó dáa, ó yá, yọ 5,000, ó kù 30,000 àbí?
Bẹ́ẹ̀ ni, ọba mi.
Ẹ̀hẹ̀n. Ó yá, light on. Ṣebí o mọ sídìí tó máa, o mọ ihò sídìí tó máa yọ sílẹ̀ tó bá fẹ́ lọ ṣe wáyàrìn lókè yẹn?
POP ló wà nílé mi, mi ò sí lókè, ìsàlẹ̀ mo wà.
Question tí mo béèrè kọ́ ló ń dáhùn. Ṣebí o mọ ihò yẹn?
Ọba mi, mi ò mọ owó yẹn o.
Ẹ ihò tó máa ń gbà tó máa fi lọ tó bá tí wáyàrìn ilé yìí bá bàjẹ́, ihò tí àwọn kinní máa ń gbà gòkè.
Ọba. Ọba mi, mi ò mọ̀.
Ẹ ẹ ló woman, tí wáyàrìn ilé yìí bá bàjẹ́ sẹ́, ihò tí àwọn
Mi ì rí rí. Ẹ ọba, mò ń lò kó ṣe hò lọ́ máa ń lò. Ẹ jẹ́ ń gbé yín lọ síbi tó máa ń lò kó ṣe hò.
Níbo ló máa ń lò lọ́dọ̀ tí?
Wọ́n ń lò ibà ni bàbá yẹn ti máa ń bá mi ṣe náà tèmi tó bá bàjẹ́.
Ibo?
Ibi.
Irọ́, ó ní ihò tó máa gbà gòkè tó bá fẹ́ ti wáyàrìn, ihò tó máa gbà gòkè ilé.
Ibi. Kò.
Kò sí o, kò sí o rárá lè kò sí òun lè tèmi wọn fi Ọlọ́run ò dáwò sílé mi.
Kò sí àbí? Ok.
Bẹ́ẹ̀ ni ọba mi, Ọlọ́run ò dáwò sílé mi.
Ó yá, lọ pọn omi bọ́kẹ́tì.
Sàlẹ̀ mò ń gbé, ọba mi.
Hello, ó yá, lọ pọn omi bọ́kẹ́tì 10 kó dá sí orí chair tó wà ní pálọ̀ yẹn.
No na ọba, which kind? Ah, no na ọba, ọba.
Ẹ ó yá sanwó.
No na.
Ẹ wọ́n máa sanwó.
Ah, ọmọ àṣẹ àṣẹ irú yẹn na.
Ó yá, sanwó.
No na ọba, no na, ah, no na.
Yes. Sanwó.
Ọba yìí náà.
Tó bá lè ṣe yẹn, sanwó. Mi ráyè ẹjọ́, sanwó. Wọn náà wo lè sọ Wo lè sọ pé kí lọ pọn mi sí orí bẹ́ẹ̀dì.
Mo ti gbọ́. Ẹ ah, orí bẹ́ẹ̀, ah, nǹkan tó máa ṣe next nísìnyí ni orí bẹ́ẹ̀dì yín, bọ́kẹ́tì 20.
Ẹ ó yá, kọ́kọ́ sanwó náà. Wait, time is go.
Ẹ jọ, tá ló máa bá mi sanwó ẹ̀dẹ̀? Jọ, ẹ jọ, ah, Ẹ jọ nà.
Bára tí wàá master. 5 minutes to go. 6:05 láwa báyìí.
Ọba mi náà kò ní bára ni mi.
6:05 láwa, ó kù five minutes.
Ẹ jọ.
Ó máa cancel ní 10 6.
Àbí 6:10.
Ẹ jọ nà.
6:10. 6:10, yà.
Ẹ jọ, ẹ bá mi sọ, ẹ bá mi send owó sọ. How much you need? Àǹtí Mojí, I need 50,000 ma. Ọ tí ò bá tó bẹ́ẹ̀, kẹ bá mi send ẹ̀ sọba 30 431 258 sir. Àbí màá ní mi morúkọ mi mọ̀ bí a máa ní dáàdi àbí sir. 50K 30 431 258 First Bank. Thank you. God bless you, papi.
Tí àǹtí Tífẹ́ ló ń tag pé 5K, wọ́n ní 50K, yín tag 5K.
I don't know. I don't understand. What is your stress? 50K mo need, sir. 50K. Ẹ ṣé gan màmí, ẹ ṣé gan dáàdi mi, mọ̀ bí obìnrin ni wọ́n àbọ̀kùnrin. Thank you, God bless you. You know I love you. Ọba mi ó yá, tẹ́ bá ti rí 50K gẹ́gẹ́ kí n mọ̀. Àwọn kò 45K lówó mi kù lọ́wọ́ yìí. Ah, Ọlọ́run ṣé. Go pull your uniform. I'm not going to say that again. Go pull your uniform now.
Jẹ́ kí n fi yẹn tọ̀.
Okay, ọba mi.
Àbẹ́ tó fẹ́ wo fún mi tí bá ń tọ̀.
Ọba mi, tó máa ṣe ah, lẹ́yìn tí a bá ti pọn mi sí bẹ́ẹ̀dì kan tó máa ṣe next nìyẹn.
Ọmọ mi àṣẹ ti padà bọ́ sókòtò ni wàhálà.
Mo ti bọ̀.
Ó ti yé mi, ó ti padà.
Ojú ọ̀rọ̀ ta.
Ẹ̀yin kan wá gbọ́rùn lé fún kábíyèsí tán báyìí.
Ọlọ́run sẹ́, mo gbé Gẹ̀ẹ́sì ni.
Ọ̀gá nìyí o.
Uncle Moji, àbí Aunty Moji. Ayala. Ayala. Ọba. Please come have it. Wá gbà lọ́wọ́ mi jọ̀wọ́ ní I'm coming.
I open my clothes. I finished the Indomie.
Lókì lẹ ọ̀rá ń cash out, ẹ̀yin àti kábíyèsí ẹ̀rá ń cash out lókì.
30 400 31 258.
Ní orúkọ Jésù, ò ní padà lọ sí village ẹ, school ló máa gbé.
Ọba mi, bá mi wo bí àwọn Mr. Moji ti wọlé àbí Aunty Moji.
Kò tí ì wọlé o.
Fáwọn olówó ni. Sheikh Ali, àánú Ọlọ́run ní fi yín lẹ̀, God bless you. Wáyé pé báyìí tẹ́ ẹ ṣe pé fún mi ọba, ẹ ṣe gan-an Sheikh mi dáadáa, ayé ló mọ.
Ó dáa pé 50,000 yẹn ti wọlé.
Oh, Aunty Moji, God bless you. Ọba mi jẹ́ ní 30K.
Èló ló wá kù tẹ́ máa dá padà fún bàbá yẹn?
So
Èmi jọba ń 30K.
Ok, kábíyèsí wá jẹ́ yín ní 45.
Ó ní 45
45. So ká sọ pé 15K lọ́ba ń jẹ mí báyìí, kọ́ yọ 30K wọ́n nù ẹ̀.
Ok.
Bí báwo?
Ẹyọ 30K 30,000 tó wà lọ́ọ̀ mi, ẹyọ ń bẹ̀.
30,000 tó wà lọ́wọ́ ẹ̀. Ẹ yọpọ̀ ní fifty thousand yẹn.
15K lẹ́ jẹ mí.
Ẹ máa 15K lẹ́fẹ̀ẹ́ wọn.
Aunty Moji, thank you, God bless you. 15,000 lẹ́ ń jẹ mí báyìí.
Mo máa jẹ́ ní 15K àbí báwo?
Ẹ èmi ò wá jẹ yín lówó kankan mọ́.
Jẹ́ ká parí game, ká má dẹ̀ ṣiṣẹ́ àti game lé nínà.
No, ọba mi, ìjọba parí ẹ̀ máa tẹ 50K fún mi o. Ṣàyè o, ẹ tó wá sékè máa tẹ 50K o.
Ṣebí la fẹ́ sùn sí ni?
Ti wà ń bẹ̀ nìyẹn, kábíyèsí.
Ah, ọba mi. Ah, a gbọ́dọ̀ dà lúrù.
Ṣé o dẹ̀ sọ wípé nǹkan tó tẹrí sí ẹ̀rọ ẹ̀yìn ẹ̀mí ẹ̀ máa gbé tó bá tó stage?
Ọba mi, ẹ̀mí mi gbé pa. Ọba mi, mi ò lọ fi iṣẹ́ lé mi lọ fi iṣẹ́ ẹ̀mí iṣẹ́ mi.
Ẹ́ẹ̀, Àánú Olúwa kò bá mi send another 50,000 sí ẹ̀mí ẹ máa gbé.
Ọba mi, ẹ̀mí mi gbèsè. Mr. Moji, thank you, sir. God bless you, mama. Mi mọ̀ bí a máa ní àbí sir.
Ró dáadáa kó má lọ ró dáadáa kó má lọ jẹ gbèsè.
Chat, thank you. Ọba mi, kò sí gèlè sẹ́.
Ó dáa, ó yá, ó yá, pèsè ẹ.
Ọba mi, ẹ lọ gbé bucket. Kẹ pọn bucket omi 10. Bẹ́ẹ̀ tẹ́tẹ́lẹ̀ nǹkan yẹn, kẹ da gbogbo omi yẹn sínú ẹ̀.
Mi ò lè ṣe.
Ok, owó tẹ̀ ń jẹ mí sìn di ó yẹ bá mi tẹ 15K mi pẹ̀lú 5K eléyìí kó jẹ́ 20K. Yes, I'm sure, mama. Ó yẹ tẹ, ó yá, ẹ sọ fọ́kọ́ tẹ 50K yẹn.
Àánú Olúwa pọ̀ kó bá mi tọ́ 100,000 sí kó wà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa padà sá lọ gbẹ̀yìn ni.
Ọba mi ò lè sá sẹ́.
Kò tẹ 100,000 sí.
Kábíyèsí, kí ló dé sẹ́yìn ní sùn lálẹ́ ni?
No, kò tẹ 100,000 sí, ó ní nǹkan tó fẹ́ ṣe fún.
Madam Anu mi ò lè sá sẹ́.
So tó bá ti
Tó bá ti tẹ 100,000 sí mi báyẹn sìn, á jẹ́ 80K ni mo jẹ́ yín, mo ti yọ 20,000 mi bẹ̀.
Ẹ bá mi tẹ 100,000 sí.
30, sorry, 8032986487. Opay 32, no, 0 08032986487 Opay. Mr. Best, God bless you.
Àwọn aláàánú ẹ̀ máa padà sá lọ ń bí ni máa wò ẹ́.
Ọba mi, Mr. Moji yẹn ò lè sá lọ sẹ́ ẹ̀. Báyẹn ẹ máa ń dúró tì yàn. Ó dẹ̀ pé obìnrin ni wọ́n, obìnrin ni wọ́n, wọ́n máa ń dúró tì yàn gan.
Àánú Olúwa pọ̀ lápẹ́ o. Àánú Olúwa pọ̀ kéré nínú ayé o.
Madam Anu máa padà sékè ní kọ́tẹ́ 100K kákọ́rin náà.
Àánú Olúwa pọ̀ ò lópin o. Àánú Olúwa ò lópin o.
Wọ́n ti gbọ́. Ọba mi, ojú yìí ló máa ṣe ìdájọ́ wa nù. Ọba mi, Madam Anu wá tún tẹ̀ ju 100K yìí lọ. Tá a bá bọ́ sójú ẹ̀ tán.
Àánú Olúwa sọ̀tì wà ń bẹ àbó ti lọ.
Wọ́n ti lọ tẹ̀ ọba. Wọ́n máa tó wá kọ dọ́ọ̀n sí. Tẹ́ bá ti wọn tó ti sọ̀rọ̀ mọ́ rárá yẹn, ó ti lọ tẹ̀ ẹ́ nìyẹn. Madam Anu, àfa bẹ́ẹ̀ kó dẹ̀ kẹ́ ṣe géèmì ilẹ̀ nǹkan yẹn.
Kẹ̀ èmi kẹ̀ tá ń bí mi. Ní sọmọ Èkó.
Madam Anu, ẹ kú àdúró tí ọba o, Ọlọ́run àpẹ̀lẹ́ yìí náà. Madam Anu, ẹ̀yà tọba, ẹ máa padà ta, ẹ máa sá lọ. Ẹ rí i pé mo lọ gbé bákọ̀ mi wọlé ni. Mi lè 10K kankan.
Èló mo bá ẹ jẹ́ báyìí? Èló sọ pé mo bá ẹ jẹ́ báyìí?
20K. Wọ́n ní náà ọba kò sí rọ. Everybody mọ̀ pé mo gallant. Àwọn tèmi wọ́n mọ̀ pé mo dúró tán. Ọba ló nǹkan báyìí wọ́n á tètè sọ ọba mi, ó máa tó sọ ọba mi báyìí. Ọba mi tí ro Madam Anu o. 5 minutes ń lọ pé o, àfáà ìbá mi kábà.
Àánú Olúwa pọ̀ sẹ́sì wà ń bẹ àbẹ́ sí bẹ̀ mọ́.
5 minutes ń lọ pé o, ó kù 2 minutes o. Tó bá lọ di 2 minutes ó di 150 ni ẹ máa gé 50,000 orí ẹ o.
What do you mean by that? What do you mean by 3 minutes?
3 minutes láti lò náà. Nǹkan tẹ̀ o.
Kábíyèsí, òfin tẹ́ ẹ ṣe ni tó bá ti ṣe báyẹn, owó yẹn máa lé báyẹn.
Ẹ nà ó máa lè.
Mi ò jẹ́ ní 20,000, 50, 25,000 mo jẹ́ o.
5,000 kọ́ lẹ jẹ mí, 20,000 lẹ jẹ mí ọba. 50K lọ́sẹ̀ndì sí ìnà o. 15K kù lórí ìyẹn. Pẹ̀lú 5,000 lè tẹ yẹ ní ẹ̀ lè ṣe, yóò jẹ́ 20,000. Ọba mi, ó kù 1 minute o. Ok, ó yìí kù 2 minutes.
Irọ́ ló paṣẹ.
Ọba mi, ẹ̀ gbọ́dọ̀ ṣòjóró o. Ọmọ lọ́wọ́ fídíò YouTube o. Àfa àbí báwo ló kí ló kù? Àfa ẹ̀ sọ̀rọ̀ náà.
Kábíyèsí, wọn ti fẹ́ mọ sá fún yín díẹ̀díẹ̀ nìyẹn.
Àwọn ò lè sá, wọ́n bá sá ọmọ tẹ 50K.
Ó yá, account number.
Orí bà ilé ni.
Ọlákà nọ́mbà Mr. Woman.
80 80.
Báǹkì wo?
32 Opay. Àná bá máa pa dátà sí.
Ó yá.
8032986487. Wait and get. 8032986487.
Ó yá, confirm.
Ọba mi tá. Time ti pé o kò ìwọlé o.
Ó máa yẹ owó ti lọ tipẹ́.
Ah, àǹfààní bẹ́ẹ̀ pé ọba mi máa ń lo scope mi kó yá, kò sí wàhálà, máa dúró dè. Ẹ kò sí wàhálà.
Owó etí Owó tí lọ ni.
Ọba mi, time tó yẹ kẹ́ send ẹ 6:15 ló yẹ kó wọlé.
Ìjọba láti
Ẹ wo time tẹ send ẹ.
Ẹ kí ṣe 6:15 náà la wà yìí ni.
Ẹhẹ́, ọba mi ò kò í wọlé. Kò sí wàhálà, ó ti lọ. Mo fún 50K orí ẹ̀, next time á gbà. Ó yá.
Ó fún mi ní kíni?
Ẹ kó ṣe fún mi, ọba. Mo fún yín torí ẹ̀ tó lé.
What do you mean by that? Owó ẹ ti pé now, 15 million, 50,000, 20,000.
No, 5 minutes yẹn ti pé. Ó yẹ kẹ́ fowó kún, ẹ máa fi 10K kún. Máa fi 10K, ó ṣe wọlé sí ni, ẹ rí pé ó ṣe dún, ó ṣe sí ni. Ó yẹ kẹ́ fi 10K sí. Ó yẹ kẹ́ fi 10K sórí ẹ̀ ṣì ń jẹ́ mí 10K o. Ẹni tí táìmù bá ti pé, 10K wà lórí ẹ̀ o. Rí ọba mi, pé iṣẹ́ mo wà pẹ̀lú yín. Ọba mi wà pẹ̀lú yín o. Kábíyèsí, ṣàwọn ń bẹ̀ sà. Ọ̀gá àfa àgbọ̀ kankan mọ́ o, ó dà pé ọba mi ti pa dátà o.
Èmi náà gbọ́ kankan mọ́ látọ̀dọ̀ wọn.
Ókè, ó dà pé mute. Ah, ọmọ, géèmì ń dùn mọ́ mi. Ọlọ́run, ah, inú mi dùn gan. Ṣíbọ̀ wá mi jí láàárọ̀ yìí. Ọba mi, ẹ ká máa play géèmì àti máa play géèmì once in a week. Ọba mi ṣe wà ń bẹ̀. Òkè wà lórí fóònù.
Nẹ́tíwọ́ọ̀kì ò dá mọ́ torí mi ì gbọ́ kankan o.
Ọba mi lọ ń gbé, ọ lọ ṣe research ni.
Okay.
Ọba mi fẹ́ bojú mi jẹ́. Bọ̀ gbogbo yín tẹ àtàárọ̀ tí mò ń jẹ́ kí gbogbo yín máa rí nǹkan tó bá mi ṣe. Ẹ tẹ́wọ́ sí mi o. Ẹ gift mi, ẹ gift ọba mi kó dáná. Ẹ gift ọba mi náà, èmi àti wọn entertain yín látàárọ̀ náà. Ẹ gift Lóńgẹ́ Bukola, ẹ gift Sheikh, ẹ gift everybody. I entertain yín látàárọ̀. Ọba mi àwà pẹ̀lú yín o, tẹ́ bá ṣe tán o. Ah, ọba mi ti ẹ̀ ṣe mistake kọ́kọ́ lọ end life mi. Wọ́n gba 50K straight. 50K. Ah, ah. Ok, mo ti gbọ́. Ẹ̀yin ẹ̀ tẹ̀lé rí fóònù yín gbà mọ̀ bẹ́ẹ̀ ṣe wà yẹn. Bẹ́ẹ̀ ṣe wà yẹn. Mọ́ mi ròyìn. Ẹ jẹ́ lọ ra, ẹ lọ charter páàkì earpiece. Kẹ máa lọ gbogbo ẹ̀ padà, kẹ lọ mọ́ra wọn. Ẹ lè rí fóònù kan bàbá ẹ̀, fóònù ẹ̀ kan bá ẹ lè rí gbà. Ọba mi lọ́ fi lọ́ọ̀lẹ́ náà. Àwọn èèyàn náà bá, we are waiting for you. Ọlọ́run ní kí n ní backup account. Wẹ́rẹ́ ní TikTok kò ilẹ̀ tí mo lọ dig yẹn. Òun ló jẹ́ kí wọ́n lọ suspend mi o. Wọ́n ṣàbá gba account yẹn, mo ṣe ń build ẹ̀ nìkan jọ wọn ní dààmú. Ọba mi àjẹpẹ́ ayé sà, long live the king. I love you so much, my king. God bless you. Razor Razor, no next program today o. This is the only program we're doing today. Àbí tẹ́ bá máa bọ́ bá san 50K, kọ́ sékè, then we'll do the next program. Ṣé máa bọ́ bá san 50K? Razor Razor. Àbí anybody máa bọ́ bá san 50K, last comment section, so we can go on the next program. This is the only program we have today. The only program we're doing today is Truth or Dare for Oba and his secretary. It's one and only, not one and only. I have an assistant now. So we are on the game. We are on the game. Doesn't matter. Àfà, èwo lẹ gbádùn jù ní gbogbo game tí màá tó bá ṣe yẹn?
Ó yá, light on.
Ọba mi, ẹnikẹ́ni kan bá ń sọ 50K ní comment section now so that ẹ máa gbójú.
Light on.
Owó yẹn ti kéré jù.
Okay, my king.
Jẹ́ ká increase ẹ̀ sí 50,000.
Ẹ ká tó increase ẹ̀ sí 6,000, a máa cut tẹ́lẹ̀ nìyẹn. So ẹ̀yin máa fún mi 50K náà. A máa cut ẹ̀. Ẹ máa fẹ́ mi 50K náà, a máa fi cut tẹ́lẹ̀, ó ti lọ nìyẹn. A ṣe máa bẹ̀rẹ̀ ní one 50 50K.
Lighton só ní ẹ̀wà sílé.
Mi lẹ́wà.
Wọ́n máa lọ wá ní o.
Ẹ kò sí wàhálà, máa lọ gba ẹ̀wà lọ́dọ̀ níbọ̀ mi. Kí ni kí n fi ṣe sà?
Wọ́n máa jẹ agolo kan ní tútù.
Ọba mi, ẹ̀yin kan máa lọ jẹ iṣu tútù o, wàláì. Kò lè máa yí fa o.
Bókúta wàhálà.
Ọba mi, ẹ̀yin lè máa ń gbé àwọn aṣọ wa o. Ẹ máa mọ̀ọ́mọ̀ gbé tí wọ́n á ní kẹ́ lọ ṣe tí ẹ máa kò sí wàhálà, mi ìnẹ́wà.
Tẹ́wó.
Mi ìnẹ́wà sílé. Mo ti gbọ́.
Tẹ́wó, time is going.
Ẹ̀jọ̀ ta ló lè bá mi tẹ 5K sọ́ba mi? Àbí 20K? Ẹ máa bẹ̀rẹ̀ sí ní time àfà. A ti wà ní 25 báyìí. Ó di 13. Ẹ lè bá mi ṣe 20K àbí 50K sọ́ba mi, ẹ̀jọ̀. Èmi gé mi press money. Wọ́n mi rí yín. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ra airpod APC. Ẹ lè bá mi tẹ 50K sọ́ba mi.
Time ẹ ti rìn jùlọ o.
Ẹ ó kù 5 minutes ní now. Ṣebí eighteen oh five 18:25 ní tẹ́lẹ̀.
Ó kù 4 minutes. 2:05 la bẹ̀rẹ̀. 2:25 la bẹ̀rẹ̀.
Ẹ
1 minute ti lọ inú ẹ̀.
ẹ lè bá mi tẹ 50K sọ́ba mi, 50.
Ó kù 4 minutes.
Ó kù 4 minutes. Who's gonna help me press 50K for my king? 50,000 naira for my king. Who's gonna help me press it? Anybody? Who is God sent? Anybody that is enjoying this game? Anybody enjoying this game that want to help me press 10, 20, 30K to my king?
Ẹni sùúrù so dédé rẹ àánú Olúwa pọ̀ nìyẹn ni. Àwọn oníṣẹ́ ìdòwò fún ẹ tí ò tí sọ̀rọ̀.
Mo rẹ̀ wọ́n o. Wàláì tàláì wọn send ẹ̀. Ọba mi, mi ò rówó. Ẹ jẹ́ wo bí ó ṣì wà níbí, bí ó ti lọ, bí àwọn ọ̀gbọ́n. Àwọn ọba wọn wà níbí náà. Ọ̀dà màánú bí wọ́n tún àti ṣe bí a kò lọ ni.
Àánú Olúwa pọ̀, mo ní kó send.
Ó ní ọba, I'm not tired.
Mo ní kó send 100,000 sí Lighton kó wà lákàntì ẹ̀sẹ̀. Ó máa padà sá lọ gbẹ̀yìn ni. Àwọn aláàánú ẹ̀ máa padà sá lọ.
3040031258 First Bank. 3040031258 First Bank. 3040031258 First Bank. Ah, sorry. Account mi ló yẹ kí n pè fáǹtì àánú. Ẹ̀jẹ̀ tó lọ́ máa bá mi tẹ 30K sọ́ba, ẹjọ́ ẹjọ́. I have just 3 minutes to go. 3 minutes to go, please. 20K, 10K, 30K, sorry, anything, 50K. Just help me press for over, please. If you know you're enjoying this game, please.
Yeah, 2 minutes ló kù o, 2 minutes more. 2 minutes more. If you reach 2 minutes more, we add money.
Ah, yeah. Àánú Olúwa pọ̀, tẹ́ bá ti fún ní 100,000, ẹ jẹ́ kí n gbọ́ o. Ẹ tẹ 100,000 fún, time is going. Kókò wà lákàntì ẹ̀ ká máa gbé.
Ọba mi, mo ti ṣe.
Mi ò tí ì rí o.
Mo ti lọ.
Àánú Olúwa pọ̀ sí owó sì wà nílẹ̀ àbí kò sówó mọ́kẹ́ sọ̀rọ̀.
Ok, bóyá kò ní owó tó 200,000 lọ́wọ́. Ó yá, àìní olúwa pọ̀ sí ẹ̀ lówó ẹ̀ ní 100,000 mọ́ ni káwọn scores ká.
Ọba bó ṣe wà yẹn, wọ́n máa ṣe ẹni pé tó bá ti ṣe báyìí, wọ́n máa ní done. Màmí, network máa ń delay.
Ẹ ó yá, ẹsẹ̀ káwọn scores. Mo kàn fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Láìtàn owó ọtí wọlé, kí ló dá dúró?
Ọba mi, ó ti wọlé, ó pè mo fi ṣe. Mo ti débẹ̀.
Mo ní kò dọ́dọ̀ mi sẹ́ẹ̀, mo ní ó ti wọlé wá ìdúró náà.
Ọba mi, ẹ wo fóònù yín.
Nítorí olúwa wájú mi ni. Ó dẹ̀ time, ó dẹ̀ ti kọjá. Láìtàn kó wẹ̀ tú wọlé káwa méjì jọ gbà fúnra wa ká lọ sinmi. So owó àánú ti wọlé ni. So owó àánú ti wọlé.
Mi ì tí rí ọba mi.
Àti báyìí sọ pé kò rí ẹ, kò rẹ òun. Massive tapping ní 16K. Massive tapping wo ló ń tap? Ẹ̀rí oyin. Thirty bí yìí sí tap jù ẹ lọ.
Ọba mi, kò tí ì wọlé o. Ó yá ọba mi, ẹ̀yin mo fẹ́ face báyìí.
Owó ọtí wọlé tẹ̀.
Mo ti send ẹ̀, ọba mi, ó ti wọlé. Ah, ó ti lọ tipẹ́. Ṣé kí n lọ send screenshot sí yín?
Ẹ gbàlàyé mi ni mo ní kò wọlé sọ́dọ̀ mi. What do you mean by that? Àìní olúwàpọ̀, kí ló ń ṣẹlẹ̀?
Ó ti kọ successful gan.
Bóyá kó lọ send receipt sí mi o.
Ah, okay. Ọba, mo ti send ẹ̀, ẹ rí pé 28 ló ti wọlé, 6:28. Ọba mi, ó yá. Ọba mi, ó lè jẹ́ pé wọ́n ṣe ń ṣòwò sí tap ẹ̀ sí àwọn app tó máa fi ń send owó yẹn. Ìyẹn lè take little time. But ó kọ́ mi pàṣẹ. Ọba mi, ó yá o. Mo ti fẹ́ fún yín ní mo ti fẹ́ fún yín ní ìjọlọ́tọ̀ náà. Mo ti fẹ́ fún yín géèmù o.
Láìtàn, mo ní ká jẹ gbèsè yẹn bí 50 50,000 ká tó máa san.
Baby sir.
Tó bá jẹ mí lówó sí, tó bá pé 50,000, wà wá sọ lẹ́ẹ̀kan ilé ta fi sọ 5,000. But tó bá di pé 50,000, ẹni tó bá ti san tẹ within 5 minutes, tó máa fi san 100,000.
Wọ́n tí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn náà nìyẹn tẹ́lẹ̀. Bọ̀ ẹ sẹ́ pé wait and get lẹ́fẹ̀ẹ́ torí ẹ̀ ni. Wọ́n tí mo sọ fún yín tẹ́lẹ̀ náà nìyẹn. Ah, ọmọ.
Àṣejù gan ò dájẹ́ ká stop.
Ó yá ọba mi.
Ilé ta owó dájẹ́ lẹ́nu náà ti tó, ẹ jẹ́ ká stop ẹ̀ náà.
Ẹ ọba mi, ẹ tẹ 50K mi ní mi fẹ́ stop. Ohun èmi náà, ohun ẹlẹ́dàá mi, bọ̀ ẹ máa tẹ 50K náà.
So
Ọba mi, wàláhì, ohun mi, ohun ẹlẹ́dàá mi ká stop.
ògùn gbọ́rọ̀ bọ̀rọ̀. So ògùn gbọ́rọ̀ bọ̀rọ̀ pé kájọ corporate kábéèjì.
Ọba mi ò kọ́ kọ́kọ́.
Kábíyèsí, ẹ ti fẹ́ padà.
Báwo ìfẹ́?
Kábíyèsí, ẹ ti surrender fún Mama Mia nìyẹn.
Ah. No, mi ò, èmi kò gbọ́ surrender.
But ṣé àánú Olúwa pọ̀ sí láyé mọ́ ni?
No. Ṣùgbọ́n sí.
Àánú Olúwa pọ̀ sọ pé kò rẹ́ lẹ́ẹ̀kan, kí ló ti ṣẹlẹ̀? Ah, kò yẹ kó rí báyìí náà. Ó yá, pèsè pèsè pèsè. Ṣé ká máa dókó pé 50,000 ká tó sinmi?
Mi ó yẹ jẹ́ n kò ṣe fún yín.
Ó yá fún wọn. Ó yá.
Mo rí igi kan níwájú ilé yín lẹ́ẹ̀kan yẹn. Ẹ́.
Yes.
Ok, ẹ máa gbé fóònù fún ẹni tó gbé fóònù lẹ, ẹni ẹ máa jìnnà sí yín díẹ̀. Ẹ máa mú àdá, ẹ máa fi ṣáàgì yẹn bọ́, ó máa ṣubú.
Ah, báwọn aṣọ lọ gé igi tí wọ́n fi ń gbòògbì.
Ah, ọba mi, ọba mi, kan tèmi fẹ́ nìyẹn.
Igi
Ẹ tẹ owó.
igi tó fẹ́ nìyẹn àbí?
Ah, mo fẹ́ nìyẹn o.
Ẹ ó yá, sọ 5,000, máa sọ 5,000. Ó yá, máa kọ́ ẹ lẹ̀ o. Ó jẹ́ mo jẹ́ 5,000 bẹ́ẹ̀.
Ah, ọba, wait and get ẹ ló máa dùn.
Kò lè dùn.
Ẹ jẹ́ mi 5,000.
50,000 ló pè.
Ó yá, 5K.
Ẹ ti jẹ wọ́n ní credit báyẹn, ẹ ti jẹ láìtọ̀ ní credit five k.
Mo ti jẹ́ ní 5,000 bẹ́ẹ̀ yẹn. Ẹ máa kọ́ ẹ lẹ̀ 5,000.
Yeah.
Hey, ọba mi, ṣé madam Manu ti lọ sinmi ní báyìí?
Ó yá Bóyá ó sì máa sẹ́ǹjẹ̀, bóyá ó sì ń wáwó kiri, bóyá ó sì lọ yáwó. Okay, number, okay, now light on. Lọ́rin òhò ní ọjà Òṣòdì.
Owó ṣe máa dó àṣọ yẹn àníkárin òwò láyé. Ọba mi, àfihàn àti ìbẹ̀rẹ̀ géèmì yẹn náà ní ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ pé aṣọ àṣẹ pé
Láti bẹ̀rẹ̀ náà ti sọ pé kò sí òwò níbẹ̀ láti rìn òwò.
Okay, Okay, lọ fọ́ gíláàsì mọ́tò kan láwọn mọ́tò tó ń kọjá létí títí, lọ fọ́ gíláàsì mọ́tò.
àṣọ pé ìgò ìhòòhò. No, ọba, kò possible kí lọ fọ́yàn kan èèyàn náà. Ṣèbí tí igi mo ní kẹ́ lọ gé.
Ẹ báwo ló sọ pé Báwo sọ pé kí lọ gé igi tó ṣé èmi ló ní igi ni?
Ká ní mo ní mọ́tò sí, mo lè lọ fọ́ gíláàsì mọ́tò tèmi. Igi mo ní kẹ́ lọ gé, ọba mi, òjò ẹ ti fòjòrò sí.
Ṣé èmi Ṣé èmi ló ní igi ni? Mo ní kó lọ fọ́ gíláàsì mọ́tò.
Ẹ ẹ̀yin lẹ gbin ilé yín lẹ gbìn sí náà.
Okay, má worry, okay, má worry. Fọ́ gíláàsì ojú wíńdò ẹ̀ kan.
Ọba, ẹ máa wọlé yẹn o, wàláì, mo ní kẹ́ lọ mú kí ní kẹ́ lọ wọlé yẹn o.
Ní ọ̀kan mi.
Ẹnìkan lọ gba katakata ní báyìí. Ẹnìkan lọ gba katakata kan wá fi
Ó yá, fọ́ gíláàsì inú ẹ̀ kan. Fọ́ gíláàsì ojú wíńdò ẹ̀ kan. Ah, àní ká stop kínní still wo sì ń lè san. Ó yá, 5,000 bẹ́ẹ̀ yẹn, àjẹra wa lówó mọ́.
Ọ̀yà, mo ti gbọ́, ó yá ọba mi. Ilé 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 yẹn.
Àjẹra wa lówó mọ́ bá. Hello, àjẹra wa lówó mọ́.
Mo ti gbọ́ ọba mi.
Ẹ
Ẹ mo ti gbọ́, mo ò lè fọ́ gíláàsì ti yọwọ́.
owó sanwó báyẹn, kò sẹ́ni tó jẹra wọn lówó mọ́.
Ó yá ọba mi, gbogbo rúùfù ilé yín yẹn, ó yẹ lọ ṣí.
Mi ò sì yẹn, mi ò lè ṣe 5,000.
Ó yẹ bá ń gbé 5K mi.
Ó yá, lọ gbá Ó yá, lọ gbá etí landlord ẹ.
Ẹ yá. No, kò bọ́ lánàá, mi ò gbélé mi.
Ok, landlord ọ̀gbélé ẹ.
Ọba mi, àkọsí kan tó a lè ṣe external, nǹkan tó wà láàrin ilé la lè ṣe, a lè ṣe external.
Ó yá ó yá Ó yá, lọ yọ pọ́ọ̀nù òrùlé ilé ẹ, ilé ìyàrá tó bẹ́ẹ̀ gbé.
Mi ò ní pánù ìsàlẹ̀, downstairs ni mò ń gbé.
Ẹ ó yá, lọ wá kinní hámà kó fi fọ́ gbogbo dẹ́kì yẹn.
Bọ́dẹ̀kì. Ọba kan tó mo sọ lẹ́sẹ̀ lẹ́ remix padà.
No, sílì ló pé sílì yàtọ̀ sí dẹ́kì.
Ọba tó mo sọ lẹ́sẹ̀. Ọba ẹ fẹ́ ọba ẹ fẹ́ ba géèmù yìí jẹ́.
Ok.
Ọba ẹ fẹ́ ba géèmù yìí jẹ́, ẹ fẹ́ ba géèmù.
Ok, má ṣe yẹn, má ṣe yẹn, má wọ̀ọ́rì. Ó yá, lọ fọ́ tẹ́lì ẹ.
Ọba mi ò ní TV náà láti ọdún wo mo ti ra, mo yìí ní TV ilé mi.
O ò ní tẹ́lì àbí? Ó yá, lọ wá Ó yá, lọ wá hámà kó fi kán gbogbo kinní irin tó ṣe sókè yìí, iná tó wà lókè yẹn.
Mi ní ọba mi ṣe bóun lélẹ̀.
Kí n fi fọ́.
Ẹ kó fi fọ́ gbogbo ẹ̀yìn, kó fi scatter everything.
Ọba mi ò ní ọmọ.
Ẹ lọ wá anything kó sáà fi fọ́ gbogbo ẹ̀ dànù.
Ó yá, ṣe bẹ́ẹ̀ ń jẹ mí 5K. Ó yá, ẹ fi ṣe.
Ó di 5,000. Ó yá, go on.
Ẹ ó ti lọ báyẹn. Ó yá, ọba mi, ẹ lọ fọ́ gbogbo mọ́tò yín tó wà níta yẹn. Ẹ lọ fi hámà fọ́ gbogbo mọ́tò yẹn mọ́lẹ̀. Ẹ fi fọ́ dànù.
Mo jẹ ní 5,000.
Ọba mi, ẹ má bà géèmì jẹ́. Ọba mi, ẹ bà géèmì jẹ́. Ọba mi, ẹ bà géèmì jẹ́. Máa ọba mi, mo ti mọ̀ pé bẹ́ẹ̀ pọ́ọ̀sì látẹ̀kọ́, mo ti mọ̀ pé òjò rẹ̀ fẹ́ ṣe fún mi.
No. Mo ní ṣé mo sọ pé mi
Ọba mi kò sí, ọba mi, kò sí destroying nínú game tá à ń play. We are not destroying.
ṣé mo sọ pé Ṣé mo sọ pé mi sanwó ni?
We are not destroying. Ah, play game destroy látàárọ̀.
Okay, what are you playing now?
Ah,
Wọ́n ní kí lọ fọ́ glass mọ́tò mi, kí náà pè é.
Ẹ̀yin lẹ sọ inú ẹ̀yin kọ́ ní kí lọ yọ rúùfù landlord mi ni.
Ẹ ó yá nísìn, lọ mú ọ̀bẹ ẹ̀kan yẹn kó fi sùkú lọ gbogbo POP tó wà nínú ilé ẹ̀yẹn dànù.
Ọba wọn scatter everything. I no go tire. Wallahi, I no go tire.
Mo fẹ́ lọ dóbò yín sìn, òjò rọ̀, ẹ jẹ́ kí n lọ dóbò, ẹ ṣe géèmù rádaràda.
Ó yá. Kò kàn mí, ọba mi, kò kàn mí, ẹ máa sọ 50K. Ó yá ọba, mo ti gbọ́, mi ò lè ṣe, ẹ ti gba 5,000 yẹn. Mo ti gbọ́, ẹ ti gba 5,000. Ó yá ọba mi, ẹ̀yin gan ẹ lọ mú ọ̀bẹ, gbogbo sílì inú ilé yẹn, ẹ fọ́ dànù fún mi.
Okay, go. Mo jẹ́ ní 5,000. Mo ní mo jẹ́ ní five thousand.
Ọba mi kọ́ tẹ̀ ń ṣe yìí. Ọba mi
Ó yá, mo jẹ́ ní five. Ó yá, mú ọ̀bẹ kó fi gé etí ẹ̀.
Rẹ́jẹ̀ TikTok kí rẹ́jẹ̀.
Kí ni tí àìrá palẹ̀ TikTok kí ni kí n bẹ TikTok.
Ọba ó ti ní ìtọ́mọ̀ interesting. Ọba mi mo lè ṣe.
Ó yá, ṣé ká stop Ká stop ẹ̀.
Ọba lè stop, táwọn máa stop after 5K, mi ò lè ṣe. Ó yá ọba mi, ẹ̀ ń jẹ mí 5K, mo ti gbọ́.
Ẹ ó yá ẹ ó yá sọ̀rọ̀, ẹ ó yá lọ.
Ó yá ọba mi,
Mo fẹ́ dóbò òjò ṣe ò jẹ́ kí dóbò Wáyé rí rí rí.
ọba mi, ó yá ẹ mú ọ̀bẹ. Ah, ẹ lè rí o. Ọba mi, ẹ lè rí. Ọba mi, ó yá ẹ mú ọ̀bẹ kí ló fẹ́ fi one.
Ó yá, ó yá. Kí ni kí fọbẹ ṣe?
Apá yín kan, ibi tí wọ́n sábà fi di orí yín mú báyìí, ibi tí wọ́n bá wà láìpẹ́ yẹn, ẹ bá mi gé dànù.
Mo jẹ ní 5,000, mi ì lè ṣe. Ó yá, mú ọ̀bẹ kó yọjú ẹ méjì.
Ojú tán fi gòkun tẹ́lẹ̀ lẹ́tún ní kan tó yọ. Ojú tán fi gòkun. Ojú tán fi gòkun lẹ́ni kan tó yọ báyìí.
Ó yá.
Ọlẹ́mi ló máa last. Ó yá, ẹ̀jẹ̀ mi, mo jẹ́ 5,000, mo ti fi ní 5,000 mi tó wà lọ́wọ́ yín.
Mọ́ńtọ̀.
Àfa àti bẹ́ẹ̀ pé ọba fẹ́ padà ba géèmì ẹ̀ jẹ́.
Wọ́n ti gbójòrò wọ̀, kábíyèsí ti gbé, wọ́n ti gbójòrò wọ̀.
Wọ́n rí pé mo ti jà wọ́n gan ni.
Wọ́n dẹ̀ ti wo gbogbo yíkò tán lè lò, kò sí ẹ̀kan tó mú mọ́ báyìí.
Torí ẹ̀ lè lọ pọ́s látẹ̀ nǹkan yẹn. Torí ẹ̀ lè lọ pọ́s. It's dried.
Hello, I told you to not put it inside the fridge.
Ọba, mo ti mọ̀ pé tí wọ́n bá fi pọ́ọ̀sì yẹn, tí wọ́n máa dé padà báyìí, géèmì yẹn máa dàrú ni. Tí mo lọ́kùn ara mi.
Ó yá. Ta ló kàn?
Bàbá mi, gbogbo aṣọ yín, èmi ló kàn. Gbogbo aṣọ yín tó wà ní wardrobe yẹn, gbé bọ́ọ̀tà kọ́ dáná sí, kọ́ sun.
Gbogbo aṣọ mi àbí?
Kí ni kábíyèsí wa máa wọ̀?
Gbogbo ẹ̀ pátápátá.
Ó yá, mi ò lè ṣe yẹn. Ó yá, gbogbo wíǹgì ẹ kó síta kan lọ dáná sun.
Ọ̀yá mi ìlè mi náà lè ṣe yẹn.
Ó yá, wọ́n wọ́n.
Ó yá.
Àjẹrà wa lówó.
Ẹ ní jẹra yín lówó mọ́ báyìí léyìí tẹ kù sí báyìí.
Ọba fẹ́ ba géèmì ẹ̀ jẹ́ ni ọba àfà. Ó yẹ kẹ́ ti mọ̀ pé gbogbo lóòkì tó bá lọ lẹ́ẹ̀kan yẹn.
Jẹ́ ká lọ jẹ́ ká lọ sí Mo fẹ́ lọ dóbò òjò, jẹ́ ká lọ sí.
Ọba ẹ̀ máa tẹ bá fẹ́ ká sinmi, ẹ tẹ 50K, mi ò gbà.
Ẹ ó yá, máa sọ lọ. Ah, ó yá bọ̀.
Ń bọ̀. Ọba mi ti ba géèmì ẹ̀ jẹ́.
Sọ̀rọ̀ lọ, time is going.
Èèyàn kan ní kẹ́ help àwọn ní comment section.
Ẹnìyàn ní rí bá ti sí kò ní rọ́nà gbégbá. Àrá máa pa ènìyàn dànù.
Kí ló wá fẹ́ pè báyìí kábíyèsí?
Èmi àti ọba wà mí wà látàárọ̀. Àwọn sùn. Owó díẹ̀ tó máa fi pa ètò ní kò fi èèpù yìí nínú kò sí kò sí.
Tí wọ́n fi torí ẹ̀ lọ gbálẹ̀.
Ẹ lè rí. Ó yá ọba mi. Ọba mi. WC yín tó wà ní tọ́ílẹ̀tì ń tẹ̀ lọ jókòó sílẹ̀ kan ẹ ló bá mi fọ̀.
Mi ò lè ṣe 5,000. Ó yá, lọ wú géètì ilé ẹ̀ dànù.
No, kò ṣe lémi lálọ́ lóní ilé náà, it's not my house.
Ẹ wá lọ wú ni, ṣèbí géètì ibi tẹ́ gbà wọlé ni kò kàn wá.
Mi ò lè ṣe 5,000. O ti cover ẹ̀.
Ó dà 1-1. Ó yá.
Àfa ọba ti ba géèmì ẹ̀ jẹ́.
Jẹ́ ká gbà fọlọ́run sẹ́, eléyìí tó jẹ́ náà ti tó. Ṣé o rò pé ó máa gba 50,000 lẹ́nu tẹ́lẹ̀?
Mi ò gbà.
O ti gba more than fifty thousand náà.
Ọba mi ò bá mi ò gbà. Ẹ tẹ 50K yẹn ká máa lọ.
Kábíyèsí, ẹ̀yin lè máa tẹ̀wé tí wọ́n fẹ́ stop o.
Ẹ ó yá, máa pè é lọ, mi ò kò rẹ̀ mí máa sọ. Ah.
Ọba mi, bẹ́ẹ̀ tẹ wà yẹn lọ wá mà kẹ́ fọ́ gbogbo bẹ́ẹ̀dì yẹn.
Wọ́n fọ́ dànù.
Ok, bẹ́ẹ̀dì ò ní nǹkan tá a fẹ́ fọ́. Àbí ó kékeré sáà lọ wá mà.
Gbogbo igi yẹn, gbogbo igi yẹn, gbogbo gíláàsì, gbogbo náà yẹn.
Ó kékeré. Ok, bá mi gé òmùka ẹsẹ̀ kan.
Ọba ẹ kì í ṣe gbogbo kí ni destroy yẹn ò sínú game tẹ́lẹ̀ o. Ọba ẹ mọ̀ fẹ́ mess up, ẹ mọ̀ fẹ́ mess game yẹn.
Mi ò ráyè ẹjọ́. Gé òmùka ẹsẹ̀ kan.
Mi ò ní sékè. Mi ò ní sékè, ọba mi.
Ó yá, 1-1, ó yá, go on.
Ah! Àfa mo ti mọ̀ pé bàbá ṣe lọ pọ́ọ̀sì tó kọ́kọ́ lọ wà lórí fóònù yẹn, ó rò pé ah, ọpọlọ mo fẹ́ fi bọ́lá ìtàn ta.
Jókòó wọn ronú, wọ́n jókòó wọn ronú kanlẹ̀ ni pé ṣé lady yà wá win mi láyò ẹ̀.
Eh,
Ó yá, ó yá, ó yá, time is going now.
Ọba mi, fóònù tẹ́bí ṣe kọ́ọ̀lù yẹn lọ bá mi fọ́ mọ́lẹ̀.
Wọ́n fọ́ dànù. Ẹ̀dá.
Okay. Light on, ó ti jẹ́ ní 5,000. Light on, lọ wá ìgò gógóró méjì kó mu méjì.
Ọba mi, mi ò kí ra lọ́ọ̀dù sílé.
Ẹ̀yin ọkàn mi ó ti lọ ní ẹ̀ 1-1.
Láwọn rúmọlẹ̀ tó fẹ́ gba lọ́ọ̀dù lọ́wọ́ yín.
Ọba mi, géètì àti wọnú ilé yẹn lọ́ba mi yọ́ dànù kó fọ́.
Mi ò ní gate.
Àti wọ main entrance yín.
Mi ò ní gate kankan. Ilẹ̀kùn mo ní.
Ọba yìí ní géètì bàbá tẹ pẹ̀lẹ́ ẹ kọ́ lọ yọlẹ̀kùn kó fọ́.
Okay. Ẹ light on, gbogbo ṣíà tó wà ní pálọ̀ yẹn lọ dáná sun ta.
Oh, hello. Ọba ti bá géèmì ẹ̀ jẹ́.
Gbà fọ́lọ́run sẹ́mi.
I swear, you don't go re-strategize. Ọba mi ò gbà ẹ tẹ́wọ́. Ọba ẹni kí màdàmá anú kọ́ tẹ 50K yẹn náà, wọ́n lè tẹ 50K yẹn náà, ọba mi.
Ta ni? Bóyá jẹ́ káwa méjì Jẹ́ káwa méjì jẹ́ gbà fọ́lọ́, mo fẹ́ lọ tẹ náà òjò.
Màdàmá anú.
Òjò tó ń rọ̀ yìí ó mú nǹkan kan wá.
Ọba mi ò gbà o. Ọba mi ò gbà, mo fẹ́ gbowó. Mi ò gbà, ilé máa tẹ́wọ́.
Ẹ ó yá, máa sọ̀rọ̀ lọ, máa sọ̀rọ̀ lọ, máa sọ̀rọ̀ lọ, máa wọrí.
Ọlọ́gbìn. Ọba mi ẹ̀ ní lọ tẹ́ náà òjò o.
Ẹ má sọ̀rọ̀ lọ. Ó yá, sọ̀rọ̀ lọ náà.
Ọba mi, ẹ lọ yọ táyà mọ́tò yín mẹ́rẹ̀ẹ̀rin. Ẹ ti ọbẹ̀ bọ̀.
Ó dá. Ó yá, nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí ni wípé aṣọ tó wọ̀ sọ́rùn yìí àti trọ́sà yẹn lọ dáná sun.
Ọba mi àti pé àníbọ̀n kankan lára wa náà.
Mi ò ní kó bọ, mo ní kó lọ dáná sun ni.
Ẹ máa bọ kí tó lè dáná sun mi lè dá sun mọ́ ara mi.
Ẹ̀wá dẹ̀ róró má yà ná.
Mi ò ní kó bọ́ lójú mi.
Ó dáa, mi ò lè ṣe.
Ó dá 1-1. Kò sí nǹkan tó fẹ́ sọ, 1-1 ló máa jẹ́ sí, jẹ́ ká gbàgbé ẹ̀. Mo fẹ́ lọ dóbò sẹ́ẹ̀.
Ọba mi ò gbọ́.
Òjò ń rọ̀.
Ọba ẹ̀ ní lọ, ọba mi ẹ̀ ní lọ sẹ́ẹ̀. Ọba mi wàhálà ẹ̀ ní lọ sẹ́ẹ̀. Ọba mi ẹ tẹ́wọ́ kẹ́ tó lọ.
Ó yá, máa sọ̀rọ̀ ẹ lọ́sẹ̀. Tó bá pẹ́ ń sìn, mo máa pa kámẹ́rà, máa dóbò mi lọ, wọ́n á dẹ̀ máa dá ẹ lóhùn.
Ah, Ọba mi ẹ̀ ní pa kámẹ́rà o. Ah, a lè, èmi náà èmi lè pa kámẹ́rà náà.
Tí bá ṣe báyìí kọ́.
Ọba mi máa wojú yín náà, I don't play game ni náà.
Ó yá, sọ̀rọ̀, mo ń gbọ́.
Ọba mi, gbogbo abọ́ tó jáwó lé yẹn lọ bá mi fọ níta. Gbogbo ẹ̀kẹ́ bá mi fọ pátápátá.
Ok. Mi ò lè ṣe. Láìtàn bá mi gé ẹyàn ẹ̀kan fún mi, mo fẹ́ lò ó.
Ọba mi ò lè ṣe. Ọba mi, bá mi gé apá yín kan, mo fẹ́ lò.
Ok. Lọ wá télọ̀, lọ wá bábà kan wá tó máa bá ẹ fá irun ẹ kòródó. Tó máa bá ẹ fá bí tàwọn opó yẹn. Ṣé o lè ṣe?
Mo lè ṣe.
Ó yá, sá lọ fá irun ẹ wait and get.
Mo lè even fa fúnra mi gan.
Ẹ ó yá, sá fá irun ẹ, wait and get. Five thousand.
But owó yẹn kéré.
Ṣé o lè ṣe àbó o lè ṣe? Mi ráyè ẹjọ́ tó pọ̀.
Alágbọ́n, bring your clipper.
Ó yá, mo ń gbọ́.
Mo ní kọ́ ọmọ mi lọ mú clipper ẹ̀ wá, mo fẹ́ ṣe.
Ok. 5,000 náà kì í sọmọ owó. Wọ́n máa fa dán ni o.
Mo ti gbọ́. Èmi mo ní wig. Wig náà máa ń wọ̀ tẹ́lẹ̀ náà. Bá mi ẹ ṣe ń jẹ́ bí 5,000 ó wà lọ́wọ́ yín báyìí tó mi.
Hello woman, mi ò jẹ́ ní 5,000. Ó dìgbà tó bá ń fa irun kí tó jẹ́.
Ẹ jẹ́ bí 5,000.
Owó kí ni?
Ẹ jẹ́ tí bá lè ṣe lè tí bá lè ṣe lè ní ẹ jẹ́ mi lówó. Tí bá lè ṣe ẹ jẹ́ mi.
Ẹ Ẹ yes now sì jẹ́sẹ̀ náà.
Máa ṣe é sọ, ọmọ mi ti lọ gbé clipper wá. Ẹ lọ bring your clipper now.
Time over o.
Bá mi kò ní time over, 5 minutes ò tí ì pé náà.
O ti jẹ́ mi ní 5,000 nìyẹn o.
Mi ò jẹ́ yín o, pé o.
Tí pé kábíyèsí.
You can't find your clipper. It's beside the toys by your bed on the floor. Don't worry, don't worry. Ọba, ẹ má worry, mi lè ṣe. Ó yá. Aláfílẹ̀.
Sọ̀kan mi.
Ó yá. Ọba mi. Bẹ́ẹ̀dì yìí yẹn tẹ̀sùn lórí ẹ̀ yẹn. Ẹ bá mi gbé síta kó fi petrol sí kó bá mi dáná sun.
Ó dáa. Gbogbo àwọn decoration tó wà nínú ilé yẹn pátá kò síta kan dáná sun.
Mi ò lè ṣe.
Tí mo wò pé bóyá ju petrol sí gbogbo ilé yẹn pátá kán jó gbogbo ilé tán.
Ó yá ọba.
One one.
Kí gbogbo ẹ̀ wulẹ̀ yanjú kán jó lé yẹn.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, one one.
Ó yá ọba mi. Mọ́tò yín tó wà ń ta yẹn.
Ẹ̀mí ló fẹ́ sọ̀rọ̀ nípa mọ́tò. Ó dẹ̀ sọ̀kan mi.
Oṣùká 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 tẹ lò lẹ́ẹ̀kan ẹ̀, mo fẹ́ kọ́ bá mi gbérù yín pẹ̀lú mọ́tò yẹn.
Ok, mi ò lè ṣe. Lighton, mo ní ìdí mú ẹ méjèèjì kó ń ge fún mi.
Ìjẹsà kẹfì jà sí jẹ́.
Game over. Game yẹn, ọba ló fẹ́ ba game yẹn jẹ́, pé game over. Ọba yẹn ló fẹ́ ba game yẹn jẹ́ bó ti lọ.
Adíjọ́ fún ẹ pọ̀ jù, á ní kó jẹ́wọ́ mbẹ̀ kí n lọ sí kò tí fẹ́ ṣe, màá bá padà wá lálẹ́.
Ọba ṣe máa ọba yà ẹ tẹ 20K kẹ́ máa lọ.
Wọ́n á kọ́ bọ̀ mi lè fún ẹ. Wọ́n á kọ́ bọ̀.
Mo ti pawó fún ẹ lẹ́nìí náà.
Ọba mi, ọba mi, ó yá, ó yá, ọba mi, ẹ máa lọ.
At least at least mo ti rí more than 60, mo ti rí 100,000 lẹ́nìí náà.
Ó yá, mi kò tó 100,000.
At least wà á ti rí 70K lẹ́nìí.
Ẹ bíi
Ẹ̀ so ṣé kò tó ẹni?
Màmá mia mia mia.
Ọ̀la ọ̀la náà a máa tún sí.
Ọlọ, ó yá ọba mi, ó yá ọba mi, ẹ lọ gbádùn. Ẹ jẹ́ fún yín lẹ̀.
Now you are talking. Ọ̀kàkà kọ́ ọmọdé pa mí láàyò.
Ẹ yà fọgbọ́n gbé ẹ tòjóró bọ̀ kábíyèsí.
Ah, ọba, ọba, kò sí pé à ń destroy nǹkan lé tó bá máa ṣe lọ́la o. À destroy nǹkan kan, à fọ́ window.
Ẹnu a máa a máa ka òkú.
Ẹ láti bẹ̀rẹ̀ yẹ. Ẹ Madam Richie, Madam Richie, ní good evening. Ṣé fẹ́ bọ́ bá mi sọ̀rọ̀ àbẹ́ fẹ́ béèrè question ma?
Bèrè question mo fẹ́ kí yín ni pé ẹ.
Ṣé ẹ tó ní
Epo mi ti tán ṣá.
Epo ti tán kẹ̀?
Mr. Ṣọ́ wàláì. Mr. Ṣóyínká,
Ẹ ní sùúrù o, tó bá yẹ pé àdẹ pílẹ̀ bí ṣé bí àìní olúwàpọ̀ máa ṣe sá lọ nìyẹn.
Mr. Ọba orí pé àwọn ọ̀rọ̀ owó ṣe ni ìbílẹ̀ pé ó máa ń sá lọ.
Ṣé o rí pé cotton yẹn ò lè dẹ́gbẹ̀ẹ́ báyìí because
Sílẹ̀ bá sáà sílẹ̀ kó dọ̀la lórí ìwé.
Ọba ẹgbẹ́ ayé síbi screen.
Kí ló dé?
Epo mi ti tán. Mo ti dúdú.
Ọtí tí mo mọ̀ ẹ jẹ́ kójú òun kùn mí.
Ọba mi, ẹ lọ gbádùn, òjò ti rọ̀.
Tí bá máa padà wá, ó máa tó aago 1 òru.
Mm, ó yà nà.
Kábíyèsí bọ̀ṣẹ́ gbà pé màmá mi àwọn ènìyàn ní géèmù yìí báyìí.
Báwo ló ṣe wí nìyẹn?
Wàláì, èmi mo win game.
Sọ bó ṣe wí nìyẹn náà.
Mm.
Wàhálà ìwọ̀n wìn ní ẹ̀ẹ̀kan fòjóró sí ni.
Ṣé mo sá fún
Mm.
Ṣé mo sá fún ni?
Ahán. Ẹ ẹ ṣe bá ní kí n lọ fọ́ nǹkan.
Kábíyèsí ẹ̀ sá fún ẹ̀kan lóko ẹ lóko gbani kò sí ọmọ pálásì tó lè bá yín dán wò tó bá jẹ́.
Ẹ nà
Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀? Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀?
mí kọ́ o.
Má sọ má purọ́, ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀?
Ẹ̀yin ni ọba.
Wípé kí ló máa Wípé kí ló máa bọ́ pátá, kí ló máa yàgbẹ́ ní tọ́lẹ̀tì.
Ṣé nípa pé ká lọ́ máa ba nǹkan jẹ́ àbí?
Ta ló
Ẹ àwọn náà ní kẹ́ ọkọ̀ lọ tọ́lẹ̀tì kẹ́ lọ bọ́ kẹ́ lọ bọ́ ṣòkòtò.
Ẹ̀hẹ́n, so ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kí ṣe olóṣòjóró kì í ṣe.
Bọ̀yìn
Ẹ ọba mi yan ìyẹn ò mí àbá kan jẹ́.
bọ̀yìn lẹ padà ní ká lọ́ máa fọ́ nǹkan.
A a ò sọ yẹn tẹ́lẹ̀ náà, a sọ wípé ká lọ máa tọ́lẹ̀tì tẹ́lẹ̀, ká máa bọ́ aṣọ náà.
No, ọba ẹ lè lọ toilet yẹn ṣe big deal, ẹ lè lọ toilet.
Wo ní kí n bọ́ tọ́lẹ̀tì wípé ẹ wọ́n gbọ́dọ̀ máa wo níkà mi.
Ah, ọba mi, ọba mi, ọba mi.
Tó bá yẹ pé mi mú tìjú kúrò, bó ṣe máa jówó mi lọ nìyẹn. Wọ́n ń gbọ́.
Ah, ọba mi, ẹgbẹ́ dání o.
Pé kí ni ó kí worókó yẹn lẹ́ẹ̀kan. Ikó burúkú wà lọ́wọ́ mi.
Ah, ọba mi, ẹ̀rú wà ń bẹ̀.
Wo rí lẹ́ẹ̀kan àbí? Wo rí.
Ah, jábíjábí.
Ah, Ikú oko ló wà lọ́wọ́ mi.
Ah.
Jáde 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 títí rí lẹ́ẹ̀kan náà.
Ṣálẹ̀ ti rí.
Ó rí nà.
Ah,
Ìjọ tó wá ìjọ tó wá fún mi lábẹ́rẹ́ ó rí.
ẹ̀ẹ́. Mi ò rí o.
Iṣẹ́ burúkú.
Tẹ́lẹ̀ mi. Ẹni ní mi ò rí o. Ẹ jọ̀ọ́ o. Ọmọ ibẹ̀ yẹn inú àwọn èèyàn dùn gan. Mẹ́rin yín gan rí. Wọ́n mi yẹn kà sára ni.
Oko yẹn pọ̀ tó bá yẹ pé tó kó.
Ah, ẹrù wà ń bẹ̀.
Ọba mi, ẹ kú iṣẹ́ sà. Màmá mi à, ẹ ṣeun gan.
Olúwa kú iṣẹ́.
Màámi, ẹ̀yin àta ni.
Ẹ dẹ̀ wá ń dààmú ọba tó tó yẹn. Ah, ẹ náìsì.
Ẹ̀yin àta ni. Fóònù yìí ti lọ o.
Màmá mi àwọn ya ẹsẹ̀ tù mí báyẹn náà.
Ẹ lọ ra ẹ lọ ra nylon. Ẹ lọ ra ẹ máa ẹ máa fà máa rí.
Mo kí yín nà.
Ok.
Ẹ lọ ra polybag. Ẹ lọ ra polybag. Ẹ lọ ra polybag earpiece tẹ́ wọ́n máa lò.
Ah, ẹ má ṣe báyà èrè pa mo ti sọ̀rọ̀ ẹ̀ pé kọ́ lọ black.
Mr. Paul gan níṣẹ́ burúkú ayé.
Mo ti parọ́ ẹ̀ pé kọ́ lọ black.
So Mr. Ball náà ti rókò mi nìyẹn.
Ọba, screenshot ẹ̀ wà ńlẹ̀.
Ok, ẹ rókò mi lẹ́ẹ̀kan.
Ah, ṣẹ́gbẹ́ ni.
Mi ò rí o. Bọ́ àwọn èèyàn ti gbé screenshot yẹn náà. Wọ́n sọ ní comment section lẹ́ẹ̀kan yẹn.
Ẹ̀ẹ́n.
Àwọn alágbo ló máa ní ìdí ẹ̀. Wọ́n fi polówó àgbo.
Ọba mi, wọn ò lè gbé screenshot yín láíláí.
Ẹnìkan send díẹ̀ sí mi.
Wọn ò lè gbé. Wọn ò tó bẹ́ẹ̀.
Gbàdé ayé tásán.
Ah, wọn ò tiẹ̀ lè gbé. Wọn ò lè gbé.
Kò kí ń ba òbó jẹ́, ìwọ ni irọ́ ni pé o àwọn obìnrin rè dìdìrín kan ẹ rí pé òbò mi táìtì ni. Ó ń sì èrè òbò òkè fẹ̀. Tí ẹ bá rí òbò tó fẹ̀, ẹnìyẹn ń sẹ́yún. Ó ń sẹ́yún, wọ́n ti fi sísọ́ọ̀sì, wọ́n ti fi gé gọ́ngọ́ òkú ẹ̀. Gbogbo súkúsúkú ìgbà tó tọ́lọ̀ fi dí òbò tó máa fi ní ìkìmí. Gbogbo sọ́ọ̀kì àsọfà òbò.
Ó ti já.
Àwọn mẹkáníìkì sẹ́yúnsẹ́yún, wọ́n ti fi spanner, wọ́n ti fi yọ gbogbo súkúsúkú àgbàdo inú ẹ̀, wọ́n ti fi yọ jáde. Collapse. Okó òkè collapse.
Ah! Ọlọ́run ní rúmọ̀ ní pé méjìlá yé ṣá. Ọ̀rọ̀ ti bọ́ o.
Ọlọ́run tẹ́ ọba mi.
Ọ̀rọ̀ ti lọ, ọ̀rọ̀ ti lọ. 2021, 2022. Fàájì lókun àti jayé pa. Fàájì lókun, ọ̀rọ̀ ti bọ́ sẹ́yìn. Gbogbo súkúsúkú òbò.
Ọlọ́run.
Gbogbo gìrìgìrì. Mẹ́rin oyin sílẹ̀ kan ẹsẹ̀ ẹrókò mi, ẹ má purọ́ ìgbà tí mo bọ́ níkà yẹn.
Wọn kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
But ẹ rí ṣìpù ẹ nínú níkà yẹn.
Ó rárá, ọba mi.
Ah, ọba mi, ẹrù wà ńlẹ̀.
Ó dà pé iṣẹ́ màmá yẹn gan rí o.
Ọba, èmi nìkan mo lè sòótọ́ fún yín sẹ́, everybody lọ rí. Gbogbo wọn lanú comment section ni.
Ká nípa tiẹ̀ lè rọ́mọ nǹkan tá a lè fi ṣe léyà.
Ọba mi, èyí tún fẹ́ràn ọmọlẹ́fẹ́.
Ìfẹ́ fẹ́ràn sí ọmọ ni mo fẹ́ o. Mẹ́rin oyin, mi ò fẹ́ tó máa lẹ̀ jẹ̀ mí sílẹ̀. Mr Paul, ṣe rókò yẹn ni. Mr Paul, Mr Paul jápa.